Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àgbáríjọ àwọn òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n ti bẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbẹ̀wò tó ṣe lọ sí orílẹ̀-èdè United Kingdom. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ló ti sọ di mímọ̀ wípé òun yóò tẹ̀síwájú láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ló ti pàṣẹ wípé kí wọ́n lọ sí mọ́ṣáláṣí kan èyí tí wọ́n ti tì pa fún ọdún 4. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ṣe ìdárò ẹnìkan gbòógì nínú wọn èyí tó ti jáde kúrò láyé. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àkọsílẹ̀ ikú níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró ní ìpínlẹ̀ Borno ni ó ti gùnkè sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣòfin Shehu Sani ló ti bu ẹnu àtẹ́ lu àjọ CAF látàrí ìpinnu tí wọ́n ṣe. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìrìn àjò yìí tí ó ṣe lọ sí United Kingdom. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọba ọkùnrin King Charles ẹlẹ́ẹ̀kẹta òun ló gba àlejò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ Ìṣẹ́gun ní ìyàwó ààrẹ àti ààrẹ ni wọ́n tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè United Kingdom lẹ́yìn ọdún 37. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìrìn àjò yìí ló wáyé lẹ́yìn wákàtí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró wáyé ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno, èyí tí ó mú kí ọ̀pọ̀ àwọn ènìyàn farapa, tí ọ̀pọ̀ ènìyàn sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí àwọn ẹni wọ̀nyí, ẹni tí ó léwájú fún wọn, Reverend Tony Uzo Anthony, fi ọ̀rọ̀ kan léde lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò mú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn, níṣe ni ó mú ìrìn àjò lọ sí orílẹ̀-èdè United Kingdom ju àwọn ènìyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn lọ. Gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí ṣe ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì kọminú wípé gbogbo eléyìí kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé kì í ṣe àsìkò yìí ló yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè United Kingdom. Wọ́n ní irúfẹ́ ìwà adarí yìí ló dàbí ìwà ọ̀daràn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ni ó ti sọ di mímọ̀ pé làásìgbò tó ń ṣẹlẹ̀ nípa ti ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò ní yí ìpinnu rẹ̀ padà láti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2027. Adeleke, ẹni tó tún sọ ọ́ di mímọ̀ pé òun yóò máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí òun ti ṣe ń ṣe látìgbà tí òun wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Òṣogbo, níbi tí ó ti ń bá àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ àti àwọn ẹni tí wọ́n ń bá ṣiṣẹ́ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún wọn, ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀, Malam Ọláwálé Rasheed, ni ó sọ di mímọ̀ pé Gómìnà Adeleke ni kò ní ìṣòro kankan pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní pé adarí wa ló jẹ́, ẹni tó sì ń ṣojú fún apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Òun yóò sì ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dé ipò náà fún àǹfààní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Adeleke dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará ìlú fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún ẹgbẹ́ òṣèlú rẹ̀ tuntun, Accord Party, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe wípé ẹgbẹ́ náà ni ó ti ń dàgbà sókè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe ti wá sọ dímọ̀ pé òun kò ní yà kúrò lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, àwọn obìnrin àti àwọn òṣìṣẹ́. Bákan náà, òun yóò máa mú ohun tó ní ṣe pẹ̀lú ìbádòwòpọ̀ wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà ló ti pa á láṣẹ wípé kí wọ́n lọ sí mọ́ṣáláṣí kan tó jẹ́ ti Ìkàrẹ́ Àkókó, èyí tí wọ́n ti tì pa láti ọdún 2022. Lucky Ayédàtiwà ló pa àṣẹ yìí ní ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Àkúrẹ́ lẹ́yìn tí wọ́n ṣínú ààwẹ̀ Ramadan.
Gómìnà Ayédàtiwa òun ni ó sọ eléyìí mímọ̀ wípé eléyìí wáyé ní ìbáṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ondo àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ mùsùlùmí ní ìpínlẹ̀ náà. Ó pa á láṣẹ fún Sheikh Abubakar Ahmad Abbas, ẹni tí ń ṣe Chief Imam, kó tó di wípé wọ́n ti mọ́ṣáláṣí náà pa, wípé kó lọ léwájú àdúrà àti àwọn nǹkan ní mọ́ṣáláṣí náà. Bákan náà ni Ọba Akadri Mọ́mọ́ Olùkàrẹ́ ti Ìkàrẹ́ àti ẹni tí ń ṣe Grand Mufti àwọn àti Chief Imam ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kí wọ́n lọ sí mọ́ṣáláṣí gbogbogbò ti ìlú Ìkàrẹ́. Bákan náà ni Chief Imam náà ni ó ṣe gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe pa á láṣẹ wípé kí wọ́n máa lọ tẹ̀síwájú nípa ti ètò àdúrà àti àwọn nǹkan mìíràn ní mọ́ṣáláṣí náà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń ṣe ìdárò ẹnìkan lára wọn tó jẹ́ gbòógì, ọmọọba Dókítà Adérẹ̀mí Akíntóyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Akíntóyè yìí òun ni ó jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà nínú ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tí ó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ náà. Ẹgbẹ́ òṣèlú PDP, nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ini Ebong, ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo lábẹ́ ẹni tí ń ṣe Kabiru Turaki, ni wọ́n ti sọ dímọ̀ pé pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ni àwọn fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹ̀ka ti ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó fún ẹni tí wọ́n pàdánù, ọmọọba Dókítà Adérẹ̀mí Akíntóyè, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì fún ẹgbẹ́ òṣèlú náà tí ó sì ní ìwà adarí gidi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ládùúrà wípé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere, wípé àwọn èèyàn tí ó fi sílẹ̀ sáyé lọ, kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ni wọ́n ti sọ dímọ̀ pé àkọsílẹ̀ ikú tó wáyé níbi ìdúgbàmù àdó olóró ní ìlú Maiduguri ni ó ti gùnkè sí 24, tí wọ́n sì sọ dímọ̀ pé àlàáfíà ló ti padà sí àárín ìlú. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno, Kenneth Daso, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé lójú amóhùnmáwòrán. Níbẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé àkọsílẹ̀ àwọn ènìyàn tó jáde kúrò láyé látàrí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù náà ni ó ti gùnkè sí 24, tí ọ̀pọ̀ ènìyàn bíi 100 sókè sì ti fi ara pa tí wọ́n lè ń gba ìtọ́jú lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo nǹkan ló ti padà bọ̀ sí ipò ní ìpínlẹ̀ Borno, tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lọ́lọ́kan-ò-jọ̀kan sì ń tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìwádìí wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Sani, ló ti bẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF látàrí bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ láti gba ife ẹ̀yẹ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Senegal gbà níbi ìdíje AFCON tí wọ́n sì gbé lé orílẹ̀-èdè Morocco lọ́wọ́. Àjọ CAF wọ́n kéde ìgbésẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Morocco ni wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni a ti rí àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal tí wọ́n kúrò lórí pápá nígbà tí adarí ayò ṣe ìpinnu kan láti fún àwọn Morocco ní abala goléwò mi kí n gbà sí ọ. Ní ọjọ́ náà ni ó jẹ́ wípé ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal, Sadio Mane, nìkan ló wà lórí pápá tí ó sì rọ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fi padà sí orí pápá kó tó di wípé wọ́n tún wá padà jáwé olúborí nígbẹ̀yìngbẹ̀yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, àjọ CAF ni wọ́n ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Morocco ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.